Lérò pé mo fẹ́ ṣiṣẹ́ tíátà, ṣùgbọ́n lọ́mọ bóyá máa ń tò àwa ṣeré àná.
Anna.
Tó ń wá ọmọ Nínú Báìbù.
tó ń wá ọmọ nínú Bíbélì.
Mo wá ṣeré yẹn, mo wá ṣe kárakára gan.
Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Nítorí pé tí bàbá wa kú bí ó bá bẹ̀rẹ̀ tíátà, àwa yìí wọ́n lè kò lè sẹ́ni tó ń jáde Báyọ̀ Sàlámì, kò lè sẹ́ni tó ń jẹ́ Jídé Kòsọ́kọ́.
Ṣé gbogbo wọn yẹn gbàdọ̀ bàbá Ògúndé kọjá?
Wọ́n gbàbẹ̀, wọ́n gbàbẹ̀, káwa yọ wọ́n gbàbẹ̀ kú o. Gbogbo ní tíátà ló wà òkọ́ ṣe bàbá.
Gbogbo ní tíátà pátápátá.
Ló wà òkọ́ ṣe bàbá. La ṣe máa pọ̀ wọ́n ní doing of theatre.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Lórí ètò wa lónìí, kí la fẹ́ gbéyẹ̀wò? Mo ti ní àlejò pàtàkì pàtàkì tó wà nílé agodo, ṣùgbọ́n kí la fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí? Ibi tá a lọ yìí, a fẹ́ lọ túṣu dé sàlẹ̀ kòkò ni o, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń wò wá lójú amóhùnmáwòrán yìí, ẹ ó níbi tó ti bẹ̀rẹ̀, ó sì níbi tó dé, ẹ ó sì níbi tó ń lọ. Ṣùgbọ́n kò sí bá a ṣe máa sọ̀rọ̀ àná tá à ní sọ tèní, kò sí bá a ṣe máa sọ tèní tá à ní sọ tọ̀la. Ìdí rèé tá a fi ní pé ká jókòó lórí amóhùnmáwòrán yìí láṣálẹ́ yìí, ká gbé àwọn kankan yẹ̀wò tí ó yẹ pé ó ṣókùnkùn sí gbogbo àwọn tó jólólùfẹ́ sinimá tó, ṣùgbọ́n láṣálẹ́ yìí a máa túṣu dé ìsàlẹ̀ kòkò, a máa fi yé wa bí gbogbo ẹ̀ ṣe wọnú ara wọn sí. Kí la fẹ́ gbéyẹ̀wò? Òun náà ni wípé lórí ètò ilé ní ìyàtọ̀ tó wà láàárín ìtàgé àti sinimá. Kí làjọṣepọ̀ àwọn méjèèjì? Ìtàgé, sinimá, nǹkan kan pa wọ́n pọ̀. Kí ni ohun tó pa wọ́n pọ̀ gangan? Báwo ni ìtàgé ṣe bẹ̀rẹ̀? Báwo ni sinimá ṣe bẹ̀rẹ̀? Àjọṣepọ̀ wọn ló wà láàárín àwọn tó ń ṣe ìtàgé àtàwọn tó ń ṣe sinimá? Ǹjẹ́ okùn kan náà ló so àwọn méjèèjì papọ̀? Ǹjẹ́ báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ wípé àti nítàgé ńgbà kan, nígbà tó yá ó di sinimá, nígbà tó tún yá ó tún di fídíò? Àwọn eré tó wà lórí fọ́nrán tá a máa ń wò, tá a máa ń wò pé fídíò rèé o, fídíò rèé, fídíò rèé. Ipa wo gan ló kó láwùjọ wa gangan pàápàá? Kí ni ìwúlò sinimá? Ẹ má tún wá gbàgbé pé àwọn TikTok tí wọ́n tún ń ṣe yẹn náà sinimá ni o. Kẹ́ ẹ wo ibi tí tàgé ti bẹ̀rẹ̀, kẹ́ ẹ wo ibi tó ń dé, kẹ́ ẹ wo ibi tó ń lọ láàárín ọdún 10 sígbà tá a tún wà yìí àti ìmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Nígbà kan rí, ẹ mọ̀ wípé VHS là ń wò. Nígbà tó yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di fídíò VCD, ńgbò yá ó di DVD. Ah, nígbà tó tẹ̀ tún wá yá sí, wọ́n tún wá sọ wípé ẹ̀ kìnìún kan wà tí wọ́n máa ń kì bọ kọ̀ǹpútà báyìí. Bẹ́ẹ̀ ló ń tẹ̀síwájú, ló ń tẹ̀síwájú, ló ń tẹ̀síwájú.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
A ní tàgé, a ní sinimá, a ní fídíò, a ní VCD, a ní DVD, gbogbo ẹ̀ ló kúnra wọn. Kí ni ìtàgé ní ṣe pẹ̀lú sinimá? Bẹ́ẹ̀ ṣe ń wò wá àti tẹlifíṣàn tẹ́ ń wò yìí, ibì kan ló ti bẹ̀rẹ̀, bákan ló ṣe bẹ̀rẹ̀, àwọn kankan ló jókòó ló ní ẹja wò ó pé kí ẹja ṣe báyìí. Ìyẹn náà ni mo fi pe àlejò mi wá lóde tòní. Wọ́n ní ẹni bá mojú Ògún ní pa bìnírè, ẹni bá mọ̀ ọ̀tún là ń fọ̀rọ̀ lẹ̀ fún kó lè sọ òsì jáde. Mo ti wá lọ káàkiri báyìí, mo ti lọ sínú agbami tíátà gangan, mo ti lọ wá àlejò pàtàkì wá lóde tòní. Àwọn tó ti mọ tí fún tẹ̀dọ̀ tíátà láti gba kékeré wọn, táwọn náà sì tún wà nínú ẹ̀, tó sì wà nínú ẹ̀ dídí títí di sìn. Àwọn tó mọ ìtàn, wọ́n ní tolúwa nílẹ̀, àti àwọn tó ṣe kíni, àtàwọn tó mọ ìtàn ilẹ̀. Ìdí rèé tá a fi lọ, tá a lọ wò pé ta ló yẹ kó wá tú tì fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ lóde tòní, la fi wò pé ó dá ìlú Èkó làwa wà, ẹ jẹ́ ká mú ọmọ Èkó pàtàkì wá fún gbogbo ọmọ Nàìjíríà pàtàkì, fún gbogbo olólùfẹ́ pàtàkì tó ń wo iléeṣẹ́ ìtàgé tẹlifíṣàn. Ta ni ẹni tí mò ń sọ ń pa ẹ̀? Ẹ ti máa mọ̀ wọn, ẹ ti máa gbórúkọ wọn, ẹ ti máa rójú wọn dáadáa. Bí mo bá ṣe máa ń sọ fún ọ nígbàkúgbà tá a bá ti ríra wípé ojú yín ò yàtọ̀, station yín ò yàtọ̀, ojú tí mo fi rí yín 10 years ago, ojú náà ni mo sì ń rí bẹ́ẹ̀. Ah, Ẹ dàgbà ní, kí ló ń ṣẹlẹ̀ bọ̀dá? Tani mo sọ pé mo sọ̀rọ̀ nípa Remi Shitta Abbey, ọmọ Èkó pàtàkì. Ẹ máa kálẹ́ lẹ́sà.
Ẹ káalẹ́ pẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n mi.
Àwa rèé o.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá mi.
Àwa rèé o.
Ẹ bá gbóhùn sókè kí wọ́n gbọ́ yín, nítorí ẹ ti wà lórí set báyìí, action.
Ó kí yín nílé lóko jákèjádò bí ẹ bá ti ń gbọ́ wa. Ìtàgé tẹlifíṣàn láwà lórí ẹ̀ lálẹ́ yìí. Orúkọ mi ò yí padà, Rémi Adébáyọ̀ Ṣítàbí náà ni, ọmọ Èkó pàtàkì làwọn olólùfẹ́ máa ń pè mí. Òbí ìjà ni mí, aráàlú lòlùbísí ọmọ ẹranko ìyá yòó, ọmọ Èkó arọmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Òṣèré orí tíátà ni mí o, òṣèré orí ìtàgé tá a tún ṣe sinimá. Kí ló kù tẹ́lẹ̀ fẹ́ gbọ́?
Tẹ̀ tún ṣiṣẹ́ lórí rédíò.
Tá a tún ṣiṣẹ́ lórí rédíò.
Because introduction yẹn bí ìgbà tí gbé e sókè ni. So ẹ káalẹ́ sà lẹ́ẹ̀kan sí.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ká Sùn Láyọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Iléeṣẹ́ Ìtàgé tẹlifíṣàn òun lẹ jókòó sínú ẹ̀ láṣálẹ́ táwọn èèyàn sì ń wò. Kí lẹ lè rí sọ nípa iléeṣẹ́ Ìtàgé tẹlifíṣàn? Ẹ ká tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ọlọ́run ló ń dára.
Ọlọ́run ló ń dára.
Ọlọ́run bá dẹ̀ ń dára, kò sí tẹ́dá kan lè ṣe.
Kò sí ohun tẹ́dá kan lè ṣe.
Kí la fẹ́ máa sọ lórí ìtàgé? Ọlọ́run ti gbé kalẹ̀, ó ti dúró re. Ẹ kó máa tẹ̀síwájú lókun.
A sì tẹ̀síwájú.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe. Yóò máa tẹ̀síwájú náà ló kù ọ́. Ẹ jẹ́ ká wá wò ó báyìí. À ń wò yín lórí amóhùnmáwòrán. Àwọn kan ti wò yín lórí ìtàgé rí. Ìyẹn náà la fi wá wò pé ká bẹ̀rẹ̀. Kí ni ìtàgé gangan gan? Kí ni sinimá? Ẹ bá ń sọ yàtọ̀ ẹ̀ náà kó tó wá pé ká wo àjọṣepọ̀ ẹ̀ tó bá yá.
Ìtàgé ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ táwa ń ṣe lọ́wọ́ yìí. Torí pé ìwọ tó o bá ní ojú òṣèré, tó o bá bẹ̀rẹ̀ lórí ìtàgé, ayọ̀lẹ̀ fún ẹ.
Ayọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ìtàgé ló bí sinimá torí pé ó kọ́ṣẹ́ pé.
Kọ́ṣẹ́.
Ẹ lọ yunifásítì, ẹ lọ wo ohun tó ń dá lára. Wàá jó, wàá múrin kọ, wàá mèrè ṣe. Wọ́n kó gbogbo ẹ̀pọ̀ tó tá tíátà ni. Wọ́n kó gbogbo ẹ̀pọ̀, wọ́n á drill ẹ̀, wàá rò pé ah, in fact, eré iṣẹ́ tíátà ní yunifásítì ó le ju ẹ̀wọ̀n tó ń ṣe mẹ́sìn lọ.
Ó le ju àwọn tó ń ṣe mẹ́sìn.
Bẹ́ẹ̀ ni, tó ń ṣe ní ọ̀dà Courses lọ.
Courses.
Iṣẹ́ ní eré orí ìtàgé torí pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iṣẹ́ yìí gangan nìyẹn, ibẹ̀ làwa ti bẹ̀rẹ̀. Wàá mọ bá a ṣe ń gbẹ́sẹ̀ lórí stage, wàá mọ bá a ṣe ń dúró. Èèyàn kan dédé wọ stage. Stage ní steppings, ó níbi tó lè dúró sí, ó níbi tó lè kọjú sí, ó ní bá a ṣe ń ṣe tó fi rí bó ṣe yẹ kó rí.
Ó ní bẹ́ẹ̀ ṣe.
Báwọn bàbá wa Ògúndé ṣe bẹ̀rẹ̀ ni, àwọn bàbá wa Kọ́lá Ògúnmọ́lá wọn ṣe bẹ̀rẹ̀ ni, àtàwọn bàbá bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn bàbá bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá wò, ṣé ìtàgé yìí, ṣé òyìnbó ló gbé kalẹ̀ ni àbí àwa aláwọ̀ dúdú la bẹ̀rẹ̀ ìtàgé?
Mo lè má rí àárín yẹn dáadáa, ṣùgbọ́n mo pé bàbá wa Ògúndé àti bàbá wa kan, bàbá wa kan, mo bá orúkọ, máa rántí orúkọ wọn, 1941 42 làwọn ti bẹ̀rẹ̀ ṣe tíátà.
1941 42.
Láti bẹ̀rẹ̀ ṣe tíátà, láti ṣe eré alárìnjó lọ́mọ pé Wọ́n ti ìgbà tí modernization dé là ń pè tíátà, lọ́ ti ṣe eré oníṣe káàkiri.
Alárìnjó. Tó ń pè ní
Ẹ rántí ọdún tó Ògúndé ti ṣe Yorùbá Ronú àtàwọn eré bíi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó ti bá sọ pé mi lè ní wọ́n wà wọ́n kọ́ ṣe òyìnbó, ṣùgbọ́n òyìnbó náà ń ṣe tíátà.
Òyìnbó náà ń ṣe tíátà, òyìnbó ṣe ìtàgé.
Òyìnbó ṣe ìtàgé. Ẹ mọ̀ pé òyìnbó ló ní ìran wíwò lọ́wọ́.
Wọ́n lè wòran.
Tẹ́ bá ní mo fẹ́ lu agolo lálẹ́ yìí o ní hall ibì kan, òyìnbó máa kún bẹ́ẹ̀.
Mo fẹ́ wá wo agolo n tẹ́ fẹ́ fagolo yẹn ṣe.
Because Relaxation ní lọ́dọ̀ àwọn.
Lọ́dọ̀ tí wọ́n.
Tó bá ń ṣe iṣẹ́ iṣẹ́ wọn níbi tán lọ, wọ́n lọ kí ọ̀rẹ́ lé. Wọ́n lọ kí ìyá wọn, lọ kí bàbá. Káwọn ibi tó ti máa Tó bá ti wá gbọ́ pé nìkan fẹ́ lágolo lálẹ́ ìgbà, báwo ló ṣe fẹ́ lu agolo yẹn?
Wọ́n dáyé wọn gbé ni.
Ẹ kàn ní pé hall kún. Wọ́n á ra ticket, wọ́n á jókòó. Part of their enjoyment. Àwọn fi enjoy life wọn. So òyìnbó ní tàgé lọ́wọ́, wọ́n lóríṣiríṣi eré tí wọ́n lè fi gba fẹ́ tó ń ṣe. Ó lè jẹ́ yọ ẹnìkan ló máa gbé jìtá ẹ̀yọ̀ kan tá máa kọrin tá máa pa wọ́n lẹ́rìn. Hall á kún, ẹ máa wòyàn bí 50, Jà dáadáa.
Tàbí tágbò méjì bá ń kánra
wọn á kóra wọn, wọn á kó wá sórí stage, òyìnbó àtà ticket.
Hello sir. Kí lẹ pé? Ẹ bá mi yí tẹlifíṣàn yìí lẹ̀.
Ẹ yí tẹlifíṣàn yín lẹ̀ díẹ̀.
Tẹ́ ẹ bá ti yí tẹlifíṣàn lẹ̀, ìpè yẹn máa já. Ẹ yí lẹ̀.
À ń gbọ́ yín dáadáa.
Ok. Mo ń gbọ́ yín sà. Wọ́n gbọ́ yín.
Tàbí jẹ́ o. Ẹ káalẹ́. Ṣé ẹ wà dáadáa o? Ẹ ṣe, mò ń gbọ́ yín o.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ní Ṣíkàbẹ̀.
Yes, sir.
Ó ti gbọ́ mi.
Mò ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ní Ṣíkàbẹ̀ ni pé kí ló dé tí orúkọ tó ń lò ANTP tó kúrò ní ANTP tó wá di TAMPAN?
Ṣé béèrè yín nìyẹn?
Ẹ béèrè tó fẹ́ béèrè.
Nítorí kí ló dé tí wọ́n jẹ́ ANTP mọ́ tó jẹ́ pé TAMPAN ló jẹ́?
Wá di TAMPAN.
Ẹ ṣe, adúpẹ́ bàbá wa. Yorùbá bọ̀, wọ́n ní bí Yorùbá nídìí Obìnrin ò jẹ́ kúmólú.
Obìnrin kì í jẹ́ kúmólú.
Èyí tó bá jẹ́ Àgbàwé orí.
Kúmólú.
Tí mo fẹ́ ṣàlàyé fún yín ni wípé aṣọ ọ̀gbà náà la tún dá fúngbà.
Aṣọ ọgbà kan ṣo yìí náà tún Òun tún ní ánsà.
Òun náà là ń dá fúngbà. Òun náà ní ánsà.
Aṣọ ọgbà òsì.
Torí pé ẹ bá wà nínú ilé kan tí dààmú bá pọ̀ ńbẹ̀, ẹ̀rẹ́ ti lé mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, ẹ̀yọ́ ní fẹ́ kú sínú ilé tí
ANTP òkú, ANTP wà ńbẹ̀, àwọn yẹn wà ńbẹ̀.
Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Ọ̀dà, hello. Hello ma, ta ló pè? Ìbílẹ̀ tí ń pè?
Ẹ káalẹ́, ẹ̀kọ́ tàwọn gbogbo tó ń ṣe yìí. Àwọn máa ṣe fíìmù tí ń pẹ́ ju o.
Ká bá ń ṣe fíìmù.
Hello, ẹ bá wa yí sílẹ̀. Tó láti iléeṣẹ́ ìtàgé tẹlifíṣàn náà lẹ ti ń wò wá, ètò Kásùnláyọ̀ ló wà lórí afẹ́fẹ́. Hello, hello, ẹ bá mi yí amóhùnmáwòrán yín sílẹ̀, ẹ jọ̀ọ́. Ẹhẹ́, ta ló Hello, ta ló pè?
Hello, sir.
Ibo lẹ ti ń pè?
Hello, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Ah, ẹ rà sà.
Ẹ bá kálẹ̀.
Ẹ rà sà.
Wọ́n ń gbọ́ yín sà.
Ẹ o. Mo ti yí sílẹ̀, mo ti yí sílẹ̀. Network ló ń ṣe báyìí.
Ẹ kí lorúkọ yín? Ibo lẹ ti ń pè?
Orúkọ mi ni ọmọ Adé láti ilẹ̀ Ìbàrùbá, Ìkàrà side, Kwara State.
Ilẹ̀ Ìbàrùbá.
Mo ti
À ń gbọ́ yín.
Mo ti yí sílẹ̀, mo ti yí sílẹ̀ pátápátá.
À ń gbọ́ yín, à ń gbọ́
Network ló ń ṣe báyìí.
A ti ń gbọ́ yín báyìí.
Ìbéèrè tèmi ni pé ó tó farapẹ́ ìbéèrè tẹ́lẹ̀ kẹ́ béèrè lẹ́ẹ̀kẹ́.
Okay.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ eré Yorùbá tẹ̀ máa ṣe fún wa, òyìnbó ló máa ń pọ̀ jù ń bẹ̀. Haúsá sì máa ń ṣeré tá a máa ń wò lórí kínní, èdè Haúsá ni wọ́n máa sọ. Wọn ò ní ṣètò òyìnbó. Bẹ́ẹ̀ ni àwọn Yíbò kẹ́kọ̀ọ́ máa ń ṣeré wọn, wọ́n ṣeré Yíbò, èdè Yíbò ìpọ̀ níbẹ̀ yóò bàtà wá Yorùbá. Eré Yorùbá la pè é, àwọn ọmọ wa ọ̀gbọ́n Yorùbá ọ̀hún. English ẹ̀ máa sọ wọn fẹ́rin ẹ̀sìn pé ní eré Yorùbá. A máa ṣàtúnṣe lórí eré yẹn.
Ẹ ṣe, adúpẹ́ bàbá wa. Gbogbo àwọn tá à ń bá wí náà ń gbọ́ wa báyìí. Àtúnṣe dẹ̀ máa wà lórí, a ti ń fọ́n rere ẹ̀, a ti ń pariwo ẹ̀ pé tẹ́ bá fẹ́ ṣeré Yorùbá, ẹ ṣeré Yorùbá. Tẹ́ bá fẹ́ ṣeré English, ẹ ṣe ti English.
Ká mọ̀ tòyìnbó.
Ẹ jẹ́ á mọ̀ pé òyìnbó lẹ ṣe, ẹ jẹ́ á mọ̀ pé Yorùbá lẹ ṣe. Àmúlùmálà ògidì ò dáa. Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ káalẹ́ sà, ta ló pè wá? Ta ló pè wá? Láti bo?
Láti mú sí.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Ibrahim.
Ó dà, ń gbọ́ yín sà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Kálẹ̀.
Ẹ kú ètò.
Àwọn ènìyàn ló
Ọlọ́wọ́ bá yín kí ni.
Àmín.
Gbogbo àdáwọlé yá mọ̀ yọrí bí eré àdìgbò náà o.
Àmín náà yàrá.
Alákẹ́tẹ̀ bí wá sí oníkàgé nínú àti àgbọ̀wọ́ ọ̀rẹ́ àrí ọgbọ́n kọ́ àti òye àríkọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.